Lọ́dọ̀. Jẹ́ wọ́n jọ àfáà wa Ṣéhù Kamali. Tọrọ máa tó bá jọ bàbá á ní mímọ́ púpọ̀. Ó ti lè wú kò ní máa tó yóò ṣe sùúrù. Jẹ́ wọ́n jọ àfáà wa bàbá wa lágbájì. Tọrọ máa tó bá jọ bàbá á ní mímọ́ púpọ̀. Ó ti lè wú kò ní máa tó á ní ládàá bí kò. Jẹ́ wọ́n jọ àfáà wa Ṣéhù Ádámà. Tọrọ máa tó bá jọ bàbá á ní mímọ́ púpọ̀. Kò sì lè gbà ìwọ̀sí ilé dúníyà. Bàbá Lágége kì í bínú ìwọ̀sí ni wọ́n kọ́. Mo fọ́rẹ́ rẹ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Ṣé wọ́n lọ́ máa ti wù ní tàbí
Àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, èyí abẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án òdòdó ìmọ̀ Ọlọ́run ó dúró tì í sẹ́yìn ò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn afá.
Àmín.
Bẹ́ẹ̀ àbá kí tó bá da tẹ̀lé sí ní bàjẹ́ wọn.
Àmín. Bismillahir Rahmanir Rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Ìṣẹ́jú díẹ̀ náà ló kù.
Ìtàn ẹ̀sìn òun ni tọ́pìkì tẹ fún wa. Ìtàn, history of Islam. Ọjọ́ rẹ̀ ti lọ.
Pátápátá.
Ilẹ̀ ló ti sú yìí, kálukú ní dá tọ́mì. Tọ́pìkì yẹn dẹ́gùn kó láwa sí.
Àmọ́ ní sókè ẹ̀.
Ẹja sọ́ọ̀tì ẹ̀.
Àfa àtọ́gà.
Àrùnsọ ọlọ́wọ́n bá yẹn.
Àmín. Àmín.
Islam nítàn.
Ó sì gùn.
Tó sì gùn. Àmọ́ ìta fẹ́ ká mú bẹ́ẹ̀ wọ́n ní pé àánú òun gẹ́gẹ́ ní ìpìlẹ̀ Islam.
Tọ̀. Allahu akbar.
Tábà ń kíwò sí Islam, Islam àánú lọ́bàdé.
Gangan.
Àfa yìí.
Bàbá.
Kọ́dà mo rí gbọ́yé lógun Bádàrí táwọn mùsùlùmí kún bẹ̀ lọ́gbàá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kì í bá kìbìrì lọ́pàá wọn o.
Kèfèrí kọ̀. Táwa ni.
Wàláyé àánú lọ́pàá wọn.
Allah.
Allah.
Ayé àtàwọn pẹ̀lú ìjọ hásírì.
Okay.
Ẹ má jà o.
Tọ̀.
Bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, Muhammadu rasulullah. Ẹ yóò bá ní.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin tí ń bá ẹni tó pè wá sọ̀rọ̀ yìí.
Arákùnrin.
Ó lè gba yìí. Ọkà òkè ó dijú o.
Ó sì gọ́ bọ́ o.
Àwọn ọmọ aláìda o.
Àti bẹ̀rẹ̀ wá sínú.
Wá sí ti bẹ̀rẹ̀.
Ọ̀gbọ́dọ̀ báyẹn sọ̀rọ̀ mọ́ ẹnì kò sọ̀rọ̀ bọ́ sọ̀rọ̀.
Nítorí pé afúnla fẹ́ bẹ̀rẹ̀ yìí.
Pasuma ti wá fún wọn ní. Ọ gbàgà tì sáwọn ni. Bẹ́ẹ̀ ni. Ẹ dákun jẹ̀ máa tọrọ lọ́wọ́.
Na'am.
Bẹ́ẹ̀ bá ń wá àyàwó láti bẹ̀rẹ̀. Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Walladina ma'ahu ashiddahu
Alal kuffar.
Èyí ń túmọ̀ sí pé Muhammad jíṣẹ́ tèmi Ọlọ́run.
Òjíṣẹ́ tèmi tí mo rán sí yín.
Walladina ma'ahu. Àtàwọn mùmìnì, àwọn sàhábìrì.
Àwọn sàhábà.
Àwọn tí bẹ pẹ̀lú ànábì ńjọ́ náà. Kí ni wọ́n fẹ́? Kí n ọ kò sí wàhálà bí microphone yìí ọba ti ní ìyàwó.
Kò bẹ́ wù dé ẹ wọnú bẹ̀ wọ́n.
Á ìwọ bẹ̀ lọ. Àwọn náà fẹ́ra wọn síbi ọtẹ́lẹ̀ wọn lọ́rùn mẹ́wọ̀. Pàṣọ dà pàṣọ dákun gbé àgàrí wá tún sí ẹ.
Ọmọ ìyàwó àná.
Ẹ bá gbé àgàrí wá fún tòsí bí. Wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n sún òní lọ. Ọ̀rẹ́ níjòkó àlùbáríkà yóò máa pọ̀ sí.
Àmín.
Àmín.
Olùgbàyè àwọn ìjọ ànábì tí bẹ pẹ̀lú ànábì ìjọ náà. Àṣedáwò má kì í yọ̀ nígbà fa.
Ashidda.
Ẹ má kì í yọ̀ pẹ̀lú.
Alal kuffar.
Yóò lè máa sẹ́mi ni.
Ọ̀ya bismillah.
A sì dáhù
Alal kuffar.
Ọ̀gá kára ti fàṣọ ojú òkú lè lẹ́nu. A sì dáhù Wọ́n máa lè mọ́gẹ́ fèjú púpọ̀.
Alal kuffar.
Wọ́n burú gan.
Torí pé tó bá jẹ́ mọ̀mọ́ ní òdodo láyé, wọ́n ń dá ogun jà.
Allahu.
Ọlọ́ọ̀ ní máa bá mọ̀mọ́ ní jagun.
Masha Allah.
Ẹni tó náà bá ń bá jagun bò lẹ́yìn sẹ́gun ẹ̀. Làwọn máa kí wọn kí bá bàbá yẹn jà máa wọlé wò.
Wọlé wò kó bá yẹn jà.
Kò sí bá jà wò.
Ẹni ọba lọ́lọ́run ò ṣe é bájá, ọkàn ṣe rẹ̀ léṣe ni.
Parẹ́ dànù.
Pasuma kí lójó ti wó láti jọ yìí.
Ń da yín lóhùn. Ọlọ́lọ́run ni.
Ọlọ́run ló ní.
Bẹ́ẹ̀ni.
Wáyọ̀ bá di mélòó kẹ́lẹ́sì o ti wà mọ́kà báyìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Atọ́pọ̀ àdìgbà hajj.
Insha Allah.
Ẹni tí òfin bẹ́ẹ̀ lẹ̀ ti ń kórè bẹ̀rù tí wọ́n ń tọ́jú àwọn àfa tí ń tọ́jú àwọn aláìní. Ẹ̀dá bá lọ́lọ́ ń sọ̀rọ̀ bá jà.
Ó sọ̀rọ̀ bájá.
La ilaha illallah.
Àwọn ọmọ mi ní wọ́n ní Ọlọ́run, Ọlọ́run náà pé mo ní wọ́n.
Ọlọ́run sì dúró tì wọ́n gbágbáágbá.
Wọ́n dúró tì wọ́n. A sì dá alẹ́ kò fa wọ́n lè má gèbèrè.
Wọ́n lè mọ́ wọn gan.
Àmọ́ ruhamau bainahum.
Ruhama'u bainahum.
Bainahum.
Wọn láàánú, àánú lọ pa wọn lógun Bádàrí.
Àánú lọ pa wọ́n jù, èsì àwọn kèfèrí.
Alhaji Pasuma.
Ń dá yín lóhùn.
Wọn wà lógun Bádàrí tó gbólé.
Tójú ogun lé.
Tí ìjà ń lọ.
Tẹ́nìkan ọ̀rẹ́ nìkan rántí.
Ògbẹ́ wa ní agbára.
Allah.
Àwọn kèfèrí wa omi gbé wá fáwọn ìjọ tiwọn.
Àwọn mùsùlùmí ò rómi.
Àwọn mùsùlùmí yóò rí.
Ọ̀ọ̀.
Subhanallah.
Àwọn kan wá dìde. Wọ́n ti wá rí báwo yẹn ti ń ṣubú lulẹ̀ fògbẹ́.
Ògbẹ ní sì gbé wọn.
Kai.
Ọwọ́ láàrin àwọn kèfèrí kọjá tó bẹ́ẹ̀ mi ìwọ̀n bá bọ́ bọ́ náà nù.
Ibi tí ọba já sí kọjá síbẹ̀.
Ọwọ́ lọ bí odò tán tí ń lè pọn mi. Àwọn làwọn pọn.
Nínú àwa lọ pọn mi wá.
Wọ́n wá ń sáré bọ̀. Òun tọ́lọ̀ pọ́n kò mú tiẹ̀ lọ.
Ní gbé bọ̀ wá fáwọn tí ń jà lọ́wọ́.
Ń gbé bọ̀ wá fáwọn tí ń jà lọ́wọ́.
Allahu akbar.
La ilaha illallah.
Ọwọ́ dẹ́nu ọ̀nà. Ọdẹ àbá ọdẹ bí wọ́n ti ń jà. Ẹni ọkọ bá pàdé níjọ́ ìtọ́jẹ́ mùsùlùmí tó ti lulẹ̀.
Tóun ti ṣubú.
Ọwọ́ ní ọyá jagunjagun omi ni omi ni wọ́n ní ha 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 lóòótọ́ ń ṣe mí, lóòótọ́ ń ṣe mí, amẹ́rin tí mẹ́rin ọ̀kan lọ́hùn tiẹ̀ lágbára ó ti ju tèmi lọ, yọ̀ fún un ná, yọ̀ fún un
Ọ̀ya omi ti dé, omi ti dé, omi ti dé. Ògbẹ́ni.
La ilaha illallah.
ná. Ń sáré kù lọ́dẹ̀ eléyìí tọ́lọ́wọ̀ tí ì lé mu tó kọ́lọ̀ fẹ́ ń tọ́wà náà kẹ́yìn náà. Ìdọ́dọ̀ tiẹ̀ náà ó ní jaru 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 omi ni ó ní ha ń ṣe mí, ń ṣe mí, amẹ́nìkanu òun ti lulẹ̀
Ṣé bí lóòótọ́ àmọ́ tó lè òkè lọ́hùn.
La ilaha
yẹn
Tí ẹ tún ju tèmi lọ.
illallah.
dákun sáré wájú ó kú, sáré wájú ó kú.
Àánú ẹwà ẹwà àánú.
Ọlọ́dún ẹlẹ́ẹ̀kẹta ńdéwájú ẹ̀ ó ní gbomigbomí níbẹ̀ ní ìsèmi kọ́dà ẹ̀mí mi ti fẹ́ bọ́, ṣùgbọ́n lákòókò bí tó ti kọ́ kú ò eléyìí tẹ̀sán fẹ́ kú yẹn padà síbẹ̀ náà.
Àmọ́ dákun ńbẹ̀ ni ọ padà sí. Má jò ó kú o.
Nígbà tí ìdọ́dọ̀ lákòókò ó ti kú,
Wọ́n ti kú.
Kai.
yọ̀pọ̀ àsọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ó ti kú, yọ̀pọ̀ àsọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ó ti kú.
Kai. إذا آذاك في الأوطان ناس.
Káyì àfẹ́ yìí àánú nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn òmìnir
Bàbá, àánú ló pa wọ́n kí lọ́sà wa ti wòye dáa dájú.
àánú ni, àánú ní Ìsìlámù bá dé.
Àánú ló bá dé náà tẹ́ni á sọ̀rọ̀ bá náà nù ọ̀kànlẹ́kùn mọ́ ni.
Àfẹ́ àtọ́jà Ìsìlámù àánú lọ́ba dé.
Èmi ń tẹ̀lé yìí. Àánú ló bá dé.
Owó bí wọn náà bá wà àfẹ́ yìí gbogbo ọ̀tọ̀ lágídí kó tiẹ̀
Bàbá, agídí òsì.
Bẹ́ẹ̀ni.
bí lè bá bá rẹ ọba gbà ọ sóko mẹ́ o.
Àwọn abẹ́núlẹ̀ yà jọ para wa ni.
Nígbà lè bá bá nẹ́bí ọgbà nẹ́bí ànẹ́bí sùn.
Ànábì jáde wọ́n bá yẹ pa wọ́n ní family house ó tún jìyà o.
Ẹni agídí bá papò níwájú náà
Ó tún jẹ ìyàwó olùsì kí lọ́pàá wọ alágídí òsì.
olùgbàyè èmi rí ọ̀pàdé rí.
Ń dá yín lóhùn ọmọ wa wá.
إذا آذاك في الأوطان ناس.
Àbá yìí ìzá àtàkà ìzá àzákà ná
Bàbá,
إذا نعم
farabalẹ̀ ìzá àzákà náà súnfìlẹ̀ àwùjọ ni.
نعم نعم.
ayyakumullah.
Táwọn kan bá ń ṣe ọ́ ní sùtà
Tí wọ́n bá ń ṣaburú fún ọ nínú ìlú ẹ̀ àbí nínú ilé yín,
nílùú ẹ̀, ládùúgbò rẹ̀, ilé bàbá rẹ̀, ládùúgbò rẹ̀, tá bá ń sọ ní sùtà.
níbi iṣẹ́ rẹ, tí wọ́n ń ṣàgbákò fún ọ.
فسافر
Àbá yìí jáde kó mẹ́.
Bàbá, kú ọ̀bẹ má dúró.
طالبا أرضا مضيفا.
Àbá yìí lọ́bù míì tọ́lọ̀ mo ti gbọ́ lálejò tó dé yẹn pàtàkì lẹ̀.
Bàbá, níbi táyé ó ti gbà ọ́ dáadáa ni ọ lọ.
Ẹ bá ń bí Pasuma léèrè ṣébi tó ti bẹ̀rẹ̀ ló ti bá rẹ̀ lónìí?
Ẹbí ibẹ̀ kọ́ o, ọ̀gbọ́dọ̀ wà ń bẹ̀ ń dìwò yìí náà.
Kai.
Ṣébi tó ti bẹ̀rẹ̀ ló síbẹ̀ ló ti bára rẹ̀ lónìí?
No, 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 no. Bẹ́ẹ̀ kọ́. Ibẹ̀ kọ́ bàbá, ọ̀nà ti jìn.
Ó ti gbá àwọn abìkárí tí ó gbé ọ.
Kai.
Bẹ́ẹ̀ ó ti bá wọn.
Ó sókò bẹ́ẹ̀ dáńpẹ́ láyé nù anẹ́bí náà sún ni.
Ó sún ni. Ó sún ni. Èyàn takú sójú kan.
Ẹ dákọ̀ àfa àgbà kan lórí tí ò sókò lórí.
Ọ̀sán àfọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà kìí ṣe lọrin nìkan. Àbá àbòmí náà ń sáwá pè kan.
Ọlọ́ọ̀bá sàlẹ̀ fún jẹ bàbá lágége.
Àmín.
Àmín àmín.
Ọsọ fúnra ní wọ́n ìjọba Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Kò tó gbà kò tó gbè wọ́n. Àfa yìí wọ́n fi gbèrú Agége.
Bàbá. Allahu Akbar.
Ọlọ́ọ̀bá kálá jágbà.
Àmín.
Rahimahullah.
Wọ́n sọ fúnra ni.
Wọ́n sún.
Àfa yìí náà fi dàrá ọ̀nà àwọn náà fi dàfí Èkó.
Bàbá. Insha Allah.
Bàbá Sàláàtì wọ́n dàfí Èkó.
Wọ́n dàbí Èkó.
Bàbá Abrahamu yìí wọ́n dàfí Èkó. Bàbá wa Àgbàtàràgbà wọ́n dàfí Èkó.
Wọ́n sún ní fa.
إذا آذاك في الأوطان ناس
Àfa yìí
Bàbá.
فسافر.
bàbá mi ká ìkúrẹ́ yìí pé tó lé kó nu ọ sóyèsì
Ọ̀rọ̀run. Kọ́dà lóru lẹ́nu mi jáde lé. Wọ́n bá jáde lọ́sàn-án wọ́n mú un.
sóyèsì ẹlòmíì fi ní bàbá yìí lẹ ogún ọdún kọ́lá kọ̀mọ́ nọ́mbà lé wọn.
Ogún ọdún lọ́lọ́run.
La ilaha illallah.
Kọ́dà wọ́n lè yàn kú lẹ́kọ̀ọ́ lọ.
Níbo àwọn ọba dé yìí wọn ní mọ́nà ilé.
Kai.
Àbúrò wọn dé yàn náà o.
Má sagídí má takú bẹ́ẹ̀ bí nǹkan ọba ti gbọ́ tó máa ń sọ sùn tá sókò bẹ́ẹ̀.
Má takú bí wọ́n ti bọ̀ ọjà. Sún sún kò bẹ́ẹ̀.
فسافر طالبا أرضا مضيفة
Àní àfa yìí lọ́lú mi lọ́bù mi tó ti máa jálejò mẹ́.
Bàbá. Bí ọlọ́wọ́ ti gbà ọ́ láàyè.
تضيفك دون إدرار وديم.
Àfa yìí lọ́bù mi tó ti máa jálejò tó ní máa fara ní ọ́ wà dí mi.
Bàbá.
Àfa yìí tí ó sì máa gbóná mọ́ ọ tí Òní máa tílẹ̀ òní máa gbóná mọ́ bẹ́ẹ̀.
وديم. فترجع حائزا كأبي حنيفة.
Níjọ́ tí wọn náà bá darí wálé padà báyìí, ó rí nǹkan kójọ bí Abu Hanifa ni.
Bóun náà ti rí nǹkan kójọ nù nígbà tó sún.
Wọ́n ṣe àgbákò fún Abu Hanifa padà sún.
Wọ́n kó wàhálà bá padà sún.
Wọ́n dẹni wọ́n fúnra rẹ̀ bẹ́lẹ̀ òní.
Allah! Àyè bẹ́ẹ̀ bí ẹni sagídí o. Má pàjọ para wa ni bá pa owó tó gbalada o.
Ìsìlámù ọkọ wa lágídí.
Ọkọ wa lágídí o. Má kú Sókò ń bẹ̀ ni má fẹ̀mí ara ẹ̀ ṣòfò.
Ibi kan ọ̀bá gbọ̀ sókò mẹ́. Má bàbá jẹjẹ.
أثرا أخي.
Kí ló wí?
خذرا أخي.
Ọmọ ìyá mi tá a jọ gba maikrófóònù mú báyìí.
Tá a jọ ń sọ̀rọ̀ ń ta báyìí.
خسرا أخي. خسرا.
Afa yìí, ọmọ ìyá mi ti ṣe tẹ̀síìrì bíi tèmi.
خسرا أخي.
Oníwàásí.
Ọmọ ìyá mi ti ṣe wáàsí bíi
Bíi ti bàbá.
خسرا أخي.
Afa yìí.
Bàbá.
Kálukọ́ sọ.
Kálukú ọ̀sọ́ rẹ̀.
أثرا
Ẹ ṣọ́ra o.
Ẹ ṣọ́ra o.
Ẹ ṣọ́ra o.
Ẹ ṣọ́ra o.
من سب من سلفوا.
Afa yìí.
Bàbá.
Má jọ tẹrù rẹ jáde.
Wípé.
Láti máa bú àwọn àfa àgbàdo. Ọmọ pa àwọn ẹni àná ní rọ́bìsì.
Ọmọ rọ́bìsì sẹ́ wọn.
من سب من سلفوا.
Ó pe ìyálà yà kí ó tọ̀ bá mọ̀ àdó àwọn ọlọ́pàá yìí.
Olòsí kéwùtọ́ ọba mọ́ àdúrà àwọn ọlọ́pàá lẹ́yẹ.
Ṣàdúrà ọlọ́njà máa ṣe, ọlọ́njà máa sọ, ọlọ́njà ní má jà wọn lọ.
Ọlọ́jà ní ìjà wọn lọ.
خبرا أخي. أثرا.
Tí èyí bá sàtọ̀ fún tẹ́jú afojú wí náà wà gbá kókó lẹ̀ ayé wà dẹrù fún agbègbè.
Kètí ìdẹrù báyìí náà àwọn èèyàn ń bẹ̀rù ni.
Àbá yìí.
Èmi ń tẹ̀lé yín.
Tí èyí bá sọ pé bàbá wù tẹ́tẹ̀ bí ara wọn rọ̀ fún wa. Bàbá tí yóò yìí sì fún bàbá yìí.
Àpapọ̀ tọ́lọ́wọ́ àwọn èèyàn dì sí. Wọ́n bẹ̀rù àwọn táwọn ń ta ẹni kan ti tulẹ̀ fáwọn eléyìí.
Àbá yìí.
أثرا أخي. أثرا.
Àbá yìí.
من سب من سلفوا.
Ẹ àbá yìí.
Bàbá.
Ẹ mọ kọ́ ẹ ń tẹ̀ mọ́ kọ́ àwọn àfa ẹ.
Ẹ lé sọ́ra yín.
من سب من سلفوا.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ lé sọ́ra yín kẹsẹ̀ wọ̀.
Adu wàhálà bàbá lágége.
Yé.
Lédè àwọn ọmọ ọlọ́mọ.
Lérí àwọn ọmọ ọlọ́mọ. Tọ̀sán tòru.
Ẹ̀yẹ wàá ní gẹ́mẹ̀ ìdábì sọ fún wa.
Àfẹ́bù yìí. Ẹ lé sọ́ra yín.
Adu wàhálà lajẹ́ àgbà lédè àwọn ọmọ ọlọ́mọ.
Lérí àwọn ọmọ ọlọ́mọ.
Wọ́n wàá ní gẹ́mẹ̀ ìdá sọ.
Àfẹ́bù tí wọn ò sùn tí wọn ò wó.
Adu wàhálà bàbá lágbàjì lédè àwọn ọmọ
Lérí àwọn ọmọ ọlọ́mọ.
Ọ̀wá ní gẹ́mẹ̀ ìdá sọ.
Èébù yìí ni. Bàbá ní wò ó.
أثرا أخي.
Olùkọ́ àgbà ní wò.
Ẹ adúrú wàhálà àwọn yìí lọ́sàn-án lóru.
Bàbá olùkọ́ àgbà ní wò.
Ní wò bàbá dáadáa.
Adu wàhálà bàbá náà lédè àwọn ọmọ ọlọ́mọ. Ọ̀wá ní gẹ́mẹ̀ ìdá sọ fún wa. Àfẹ́bù.
Àfẹ́bù.
أثرا أخي.
Ọmọ ìyá mi lọ sọ́ra o.
أثرا.
Bàbá yìí.
من سب من سلفوا.
Níbi kọ́ ọmọ kú àwọn àgbàlagbà.
Kọ́ ọmọ bú àwọn àgbàlagbà.
Ẹ rí àkíyèsí mi lérí yìí o. Àwọn olóyìnbó.
Kí ni wọ́n wí?
Wọ́n pe kíní kan ní anti malaria.
Okay.
Bẹ́ẹ̀ni. Anti malaria.
Bẹ́ẹ̀ bá fura para àwọn gbóná díẹ̀ tí ò tí ì di bá.
Tí ò tí ì di bàtán.
Á òkìlò ògbógbò lónìí. Ọwọ́ máa ti malaria ọ̀tara lù.
Ọ̀tara lò.
Ọ̀sẹ̀gun ẹ̀.
Kò ní wá mọ́.
Àfa yìí.
Bàbá.
Sẹ́ni gbogbo àwọn àfa tàbí ẹlẹ́lẹ́nu àyè àti àṣàṣe.
Ok, anti àṣàṣì.
A sì nídìí ẹ̀.
All right.
Gbogbo ẹni tó bá gbá microphone mú báyìí. Àbọ̀bọ̀ yàrá kan wọ́n gbé sọ social media. Ni wọ́n ń bọ́ àwọn àfa àgbàlagbà ni. Àfa yìí.
Bàbá.
Kọ̀ọ̀lá àti àṣàṣe lára.
Fáírọ́ọ̀sì Wá
Sálíbù bá wà o.
Kai.
Sálíbù bá ní o.
o.
Ó yẹ kó o ní àti sálíbù.
Ó yẹ kó o ní bábá sàṣì ọkọ máa padà irọ́ tiẹ̀ kọ́.
Àfa yìí.
Bàbá.
أثرا أخي.
Ibi débi tí màá pọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ ọ̀dọ́ bíi tèmi báyìí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ láti sálíbù lára.
Náà.
Sálíbù ń bá yín bọ̀.
Níbo lẹ ti mọ̀?
Níjò ní.
Níjó.
Nígbà tí ilẹ̀ dàrú.
Ok.
Àfa yìí.
Bàbá.
Àwọn tó jẹ́ dàbí yà wọ́n mú mọ̀rìkàsí. Àwọn mọ̀rìkàsí wọ́n gbọ́ dàbí. Gbogbo àwọn fọ́pọ̀.
Ọgbẹ́ wa ń dàrú. Ọwọ́ ayé pọ̀ mọ́ra wọn.
Gbogbo ẹ̀yin tẹ́jọ́ búra yín jọ náà ẹ̀ láti
Ẹ láti sálíbù lára ni. Àwọn ẹgbẹ́ ẹni kò ní wọlé sára yín.
Àfa yìí.
Bàbá.
Èmi wá balance rẹ̀ pàtó kọ́ yẹn
Alhamdulillah. Ó sì yàn.
Kí ló dé tọ̀ kakọ̀ sínú àwọn tí jọ ń búra wọn jọ náà àti sálíbù ń bẹ lára.
Ọwọ́ ẹni ẹ̀yin ní lára.
Mọ láti sálíbù lára.
Ẹni lára bàbá ẹni ọ̀rọ̀ bá lọ.
أثرا أخي. أثرا.
Ẹ ṣọ́ra gidigidi o.
Ẹ sọ́ra o.
من سب من سلفوا.
Níbi ká máa bú àwọn àgbàlagbà àwọn ní ìsáájú.
Àwọn ẹni ìsáájú
بالدين إنهم بالعلم قد عملوا.
Àfa yìí àwọn tí wọ́n tán tó ń tán gẹ́gẹ́ wọ́n lé ẹ̀mí wọ́n torí ẹ̀sìn. Wọ́n sì lo mímọ̀ wọn lérí ẹ̀sìn.
Wọ́n sá sọ́lọ̀ ńlá yẹn yẹn.
ماذا عملت؟
Kí ni wọ́n ṣe ní
Kí ló ṣe nísìn?
ماذا عملت؟
Ọmọ kí wúlò tó àmọ́ kí ló fi ṣe.
Kí ló fi ṣe?
ماذا عملت؟
Kò síbi wọn ti máa yọ láyà fífi ìjà.
Níbi ìjà náà ní ibi àgbákò bá ti máa ṣẹlẹ̀.
ماذا عملت؟
Kò sáàfà akẹ́kọ̀ọ́ máa ké wájú rẹ̀.
Ìwọ lọ́gbà wájú bẹ́ẹ̀.
ماذا عملت؟
Kò sáàfà akẹ́kọ̀ọ́ máa wí wájú tiẹ̀ rí.
Kò sí.
ماذا عملت؟
Kò sáàfà akẹ́kọ̀ọ́ lè pẹ́ lérí láyé.
Kò sí.
ماذا عملت؟
Èyí ṣe ọmọdé àfìdàgbà ni wọ́n ni.
Kò yé mi o.
ماذا عملت؟
Àfà yìí.
Bàbá.
Ṣé ọmọ àbíkí bọ́ọ̀lù ẹ̀ tó pè náà?
Omi ìjà ń wéwẹ́.
Omi ìjà.
Náà wéwẹ́ ńgbà tán bí.
Omi ìjà.
Bẹ́ẹ̀ ni.
ما
Nǹkan méjì ní máa ṣẹlẹ̀ sí àwọn abẹ́.
Ok.
Bí wọ́n bá fomi ìjà wẹ́.
Ok.
Ajẹ́pẹ́jọ́ wọn bí mùsùlùmí lọ́kọ́dún.
Káwọn yẹn bẹ bá rí ká.
Wọ́n ti ní ẹ bá rí ká ọbẹ̀ ni mùsùlùmí sọ́ máa wá nù.
ماذا عملت بعلم فيك تحمله؟
Àfà yìí.
Bàbá.
Bí ẹlẹ́mi.
بعلم فيك تحمله.
Adúlọ mímọ̀ tó gbélé rí.
Adúrú mímọ̀ tí ń bẹ lágbárí rẹ̀ yìí.
Ibi tí lọ àgbákò pé.
Eléyìí ikú kéwù bẹ lágbárí ẹ̀.
Òfin kéwù.
بعلم فيك تحمله.
Àfà àtọ́gà.
Bàbá.
مثل الحمار.
Ọ̀rọ̀ rẹ̀ wọ́n dàbí kẹ́tẹ́kẹ́tẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́.
مع الأسفار يا أذل.
Àfà yìí.
Bàbá.
Bàbá rìnrìn àjò lọ gbogbo nǹkan tó yẹ gbádùn wọ́n wà ní ìsinmi kẹ́tẹ́kẹ́tẹ́.
Ó di ìṣẹ́ni kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Gbogbo àfa àtọ́ba ní ìyálà yà á mà tí ọba tó tàwọn àná sí tí bá tàwọn àná jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Ọwọ́ sàárù kéwòn ní òní
Kẹ́tẹ́kẹ́tẹ́ ni ọ́. Ìwọ náà ò lè jèrè ara ẹ̀ ń bẹ́ẹ̀. Bàbá ẹni ọ̀rọ̀ bá ń dùn àìfọ̀rọ̀ lọ o.
Ọlọ́run méjì tí mo yẹ.
Tọ́ ó di méjì tẹ̀ yẹn o.
Wọ́n kà sí wa.
Ń gbọ́.
يراك الناس دائك من ووعظ.
Tó. Tàwé wà sí àtúnú wa.
Tiwa náà ẹja yọ tiwa náà.
يراك الناس.
Ayé mà ọ́.
Ayé
يراك الناس.
Ayé fẹ́ gbọ́hùn rẹ.
Alága àníkàyé rí o.
No, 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 no.
يراك الناس.
Ayé mọ̀ ọ́. Wọ́n fẹ́ gbọ́hùn rẹ.
ذائك من ووعظ.
Káyì.
Bọ́ọ̀ bá ń ṣe wá sí báyìí.
Àbá yìí.
Bàbá.
Ọmọ ìjọ dá.
Ọmọ ọ̀rọ̀ Ọ̀rọ̀ yọ̀ lẹ́nu ẹ̀.
Káyì. Ọmọ ọ̀rọ̀ sọ.
ذائك من ووعظ.
Wọ́n máa kọ́ ọmọ wá sí dáadáa.
Ọgùdù kan.
Àmọ́.
وفي بحر الفساد أخي غريق.
Àbá yìí.
Bàbá.
Àmọ́ níbi búdò ìbàjẹ́.
Ìbàjẹ́.
Níbẹ̀ lọ tẹ̀lé sí.
Ẹsẹ̀.
Wọ́n lọ ṣe wá àṣekọ́tì ọ̀dẹ́ wọn lọ.
Ìwọ náà lọ fọ tí lọ sí ọ̀pọ̀ ń wáyọ̀nù àwọn kan. Àwọn wo bàbá?
Nǹkan ọmọkùnrin ọkùnrin ògèrè pé ò léegun.
Ó di wọ̀tí inú sásùn.
Àṣejẹ yá.
Àbá wa ń gbẹ́bọ lóru.
Àbá yìí.
Kò ìbánú.
Sẹ́bí àwọn obìnrin. Oṣù òkè méjèèjì.
Nínú sàṣàṣàn tí ò léegun ó di wọ̀tí.
Àbá yìí.
Kìí sàfà mọ́. Kìí sàfà.
يراك الناس ذائك من ووعظ.
Oṣù ìsàlẹ̀ àwọn obìnrin ògèrè pé ò léegun.
Ó di wọ̀tí inú sásùn.
يراك الناس ذائك من ووعظ.
Ó sì jẹjẹkújẹ fa kọ̀m̀pìlìtì yẹn sì pé síkùn rẹ̀.
Ẹ odidi èèyàn ti gbé o, ẹ ṣe bọ́ yọkùn lásán ni o.
Àbúrò àti ayé sì mọ̀.
Odidi èèyàn
وفي بحر الفساد أخي غريق.
Àbá yìí.
تطهر.
Níbi búdò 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 bàjẹ́ níbẹ̀ lọ tẹ̀lé sí.
Bẹ́ẹ̀ lọ tẹ̀rì sí.
Lọ́tọ̀ ha.
تطهر.
Kó o tó báyìí sọ̀rọ̀ lọ fọ́ra rẹ̀ mọ́.
تطهر.
Àfa àti jọ tí mo ọ̀dọ̀ tí lọ fọ́ra rẹ̀ mọ́.
Ọ̀dọ̀ tí lọ fọrẹ́.
تطهر.
Àfa àti dàgẹ̀sẹ̀ bu àtìsẹ̀jẹ̀ kásẹ̀jẹ̀ ọtí dọ̀tí lọ fọ́ra rẹ̀ mọ́.
تطهر.
Àfa àti dẹ́bọ̀ lọ́sàn àti lóru ó ti dọ̀tí lọ fọ́ra rẹ̀ mọ́.
Bàbá àti gbẹ́bọ lóru.
تطهر.
Lọ́ mọ́.
يا كذوب من الذنوب.
Àfa yìí.
Bàbá.
Ìrọ̀lọ́ nǹkan ọjà tó lè lò.
Onírọ̀ àgbákò.
Tó
Oògùn tó lè lò ló ń polówó báwọn èèyàn.
Àfa yìí.
Bàbá.
Òpùrọ́ ni ó.
Òpùrọ́.
يا كذوب من الذنوب.
Fọ́ra rẹ̀ mọ́ kò bí ẹsẹ̀ yẹ́yẹ́.
فذاك إلى رضا ربي طريق.
Àfa yìí kọ́ wa mú ọ̀nà àtọ̀ríkù ìlàrí lọ́rọ̀ bíkà ọ̀nà tó parí òun lọ́wọ́ báyìí kọ́ wa mọ̀.
Kọ́ wa gbajúmọ̀.
Máa di tàwọn àfa mi o.
Kálukú ó mú tiẹ̀ bẹ́ẹ̀.
Mo kà sí wa.
شعراء أسرية.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin olórí ẹ̀sìn lọ́kùnrin, olórí ẹ̀sìn
Ẹ̀yin olórí ẹ̀sìn lóbi.
شعراء أسرية.
Ẹ̀yin tẹ́ ń kọrin ẹ̀sìn.
في المحافل كلها.
Gbogbo òkèsàn ni wọ́n ti máa pè é.
Kò sóde tí wọ́n
في المحافل كلها.
Bẹ́ẹ̀ bá mara yín lónìí ẹ̀ mara yín.
Ẹ dára yín mà lónìí.
سرتم لدينا.
Láàrin wa o, ẹ̀yin náà jẹ́ kan.
Ẹ jẹ́ kan.
زينة الإسلام.
Ọ̀ṣọ́ ẹ̀sìn lẹ́yìn náà.
Wàláyé ọ̀ṣọ́ ẹ̀sìn.
Àwọn bàbá rí máa kọ́ ọjà sòdodo.
Ẹ̀yin olórí ẹ̀sìn.
Ẹ jẹ́ ẹ bàbá.
Wàláyé ọ̀ṣọ́ ẹ̀sìn.
Ọ̀ṣọ́ ẹ̀sìn lẹ jẹ́.
Ẹlòmíì ọ̀pọ̀ kìíní kan yé láyé ń bí ẹ̀sìn ibi orí ló ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ bá wọ́n ti àlùfùlání kí ni tí wọ́n ṣe ń sáré tẹ̀bí nàìjíríà tàbí ọmọ kẹfẹ́ tó láwùjọ bá ti máa pè.
Sàbílù Najat. Agbọ́mọbí wọn.
Agbọ́mọbí wọn. Ebi oní balẹ̀ gbogbo tọmọ òun mà láyé.
Gbogbo tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ orin bàrí lè dáhùn. Ó sì sọ́dọ̀ lórí rẹ̀.
Gbogbo tó mọ̀ nípa ẹ̀sìn láyé.
Orí bàrí
Orí Barrister. Wàláyé ọ̀sọ́ ẹ̀sìn lẹ́jẹ̀ yìí lórí ẹ̀sìn.
صرتم لدينا زينة الإسلام.
Ọ̀sọ́ ẹ̀sìn lẹ́jẹ̀ láàrin wa.
أدواركم
Participation tì í náà, ojúṣe tì í náà nínú ẹ̀sìn.
ما قلت وما
Ojúṣe ìgbàdé olórí ẹ̀sìn kọ́nù sílámù.
ما قلت وما خفيت لكل
Kò kéré o. Kọ́dà kò sì fúyẹ́, kò fúyẹ́.
لكل العاقل الفهام.
Lọ́dẹ̀ ní tọ́ba nílà káàkiri ẹ̀ bá pé tọ́ba lágbo yọmọ pé kò ní kò gbọ́dọ̀ kọ̀ndẹ́mù olórí ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
فتجنبوا شعر الفساد.
Àmọ́ ẹ̀ olórí ẹ̀sìn.
Ẹ̀yin olórin ẹ̀sẹ̀ yín náà mú ti yín.
Gbogbo orin tọ́ba jọmọ́ bí ìbàjẹ́.
Bí ìbàjẹ́, bí ìbàjẹ́, bí ìbàjẹ́.
Ẹ jìnnà
Ẹ má bá wọn.
وقاحة.
Orin asa.
Ẹ má kọ́.
وقاحة.
Ẹ má kọ́ ṣe Pàṣọ àti Saheed Òṣùpá.
All right.
Kẹ́hìn náà máa kọrin múra yín.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Olórí ẹ̀sìn lẹ́yìn.
وقاحة.
Ẹ má kọrin asa.
Ẹ má kọrin asán.
وادعوا إلى الإرشاد.
Ẹ má pèpè sójú ọ̀nà ọ̀la.
والإكرام.
Ẹ ní ma padà sí gbúdá láyé.
Àmín.
Tí wọ́n nù.
Tọ̀.
Ní sọ̀kalẹ̀, arábìnrin kan wà. Alájọ Pasuma.
Ń dá yín lóhùn.
Wọ́n fẹ́ gbé ọkọ mbẹ́ wọn ò jẹ́.
Àwọn èèyàn sì fi lọ́rùn lẹ̀.
Àwọn èsì fi Ọlọ́run lẹ̀. Pasuma wọn fi Ọlọ́run lẹ̀. Mo sì lé mo fẹ́ gbé ọkọ mbẹ́ ọgbà.
Àwọn tí ó gbowó mọ́tò ní ọ̀jọ́ gbádùn. Sáfù wọn. Òyìn máa di lọ́rùn wóde ni fún wọn. Kò ní tán lọ́rẹ̀.
Ó ti bá wọn kó lọ́wọ́.
Alájà Ajíbọ́lá Pasuma.
Wọ́n ń dáhùn. Ọmọ
Wọ́dà, má bọ̀ wá.
Wọ́dà.
Bá mi pè ọ́.
Má bọ̀ wá. Ẹlẹ́ni má bọ̀ wá. Ìwọ́dà wọ́dà wà sí kóde o. Alájà má bọ̀ wá.
Ó ti bọ̀.
Ẹ̀fọ́ lẹ́nu ẹ̀jọ̀ kọjá.
Ẹ̀fún lọ́nà, ọmọ lọ́nà ni ẹ.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Ẹ kó bẹ́ẹ̀ àbí ẹ tún máa dá a lọ́nà ni.
Níbo? Tá ń tó bẹ̀.
Ààrẹ mi ẹ̀ gbé.
Má bọ̀ wá. Wọn ò ní já gbádùn rẹ̀. Ìsìn wàláyé máa fẹ́ gbọ́ wá sí.
Wàláì wàláì.
Alájà Pasuma má bọ̀ ọmọdé àdúgbò má. Olùgbàyè.
Ẹjọ́ máa bọ̀.
Ọ̀dà bó ti wọ́n sún wọn big doctor lọ.
Big doctor.
Big doctor.
Àbí biggest doctor, biggest doctor. Wọn ò já gbádùn rẹ̀. Àwọn àjọ rẹ̀ wà mí o. Ẹ ọ̀dà mo fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 2.
2 minutes.
Wọ́n farabalẹ̀ sọ.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kí bàbá oníwàásí, ẹ̀yin lẹ fẹ́ kó gbé Pàṣọ kúrò láàrin àwọn ìjọ mi bẹ̀ yẹn. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń ṣùrọ̀ ìrọ̀yìn bí èèrà tó nídìí ṣúgà. Ẹ farabalẹ̀, wọ́n ti gbé gàrí dé, omi ṣì wà lọ́nà. So by the time tó bá gbé gàrí dé, tó bá tètè gbómi dé, ẹ máa padà ṣán ni. Ọ̀kẹ́ má bàa ṣán gàrí tó máa fi gbómi dé, ẹ farabalẹ̀. Ọlọ́wà gbàdúrà wa.
Àmín. Àlàyé
Àpàrà tí wò ní wọ́ orí láíláí.
Àmín.
Ẹ bá ń sáámi fún un.
Àmín.
Afa tó ga.
Àrẹ̀sẹ̀ ọlọ́wọ́ bá yín sí.
Akramakumul karim.
Arábìnrin kan bẹ tálíkà Ọlọ́run ní. Abániláfi.
Wọ́n dá o.
Arábìnrin tálíkà Ọlọ́run ní ta.
Tálíkà Ọlọ́run tí ò ní ga tí ò ní go.
Kò ní gábẹ́ ní onígbò.
Tálíkà yányán.
Ó sì láwọn ọmọ òkú ọ̀run lọ́dà tó ọmọ tiẹ̀.
Allah.
Ìmọ̀ wá sí kìnìún ògiri. Fáwọn tí máa ta fáwọn tí máa dẹ odò ẹja. Ṣé ẹ̀rọ sẹ́yìn tẹ̀lé mi ti yíyà?
Àgbọ́yé.
Ọlọ́run ọjà rí i pé o. Bí wọ́n bá tà á, tọ́ba sí mẹ́wàá kalẹ̀ báyìí, bíríàmù kan náà wọ́n rà mẹ́wàá. Kọ̀lágbájú kó sí mẹ́wàá lọ.
Bẹ́ẹ̀ni.
Bíríàmù kan wọ́n rà mẹ́wàá.
Ni wọ́n ra mẹ́wẹ̀ẹ̀wá.
Bẹ́ẹ̀ni.
Kìnìún náà wọ́n máa fi dí ọkọ̀ ojú omi tó bá lù ní.
Ok, ọmọ bá
Kò sẹ́ni tí wọ́n ọkọ̀ ojú omi tó ní fẹ́ ni lọ́dọ̀. Jàmbá ni fẹ́ sọ ọkọ̀ ojú omi lójú ọ̀nà yóò padà fi dí.
Yóò fi di lọ́kàn.
Bí ayé bá ti wá ta, yóò pín sí méjì. Ìdá kan yóò jẹun pẹ̀lú àwọn ọmọ tiẹ̀. Ìdá kan yóò kú yóò ṣàánú àwọn ọlọ́mọ.
Tó tó rí Ọlọ́run tó ń ta ìní.
Tó ta ìní. Afa tó ga.
Àrẹ̀sẹ̀ ọlọ́wọ́ bá yín sí.
Wa khayru abi.
وخير أبي من يقال له أبونا.
Àbá yìí.
Bàbá.
Àwọn ọmọ òkú ọ̀run bá bá lé. Màmá ẹ̀ tí lọ́ọ́ tẹ̀ máa lọ.
Ẹ lọ rí ẹ lọ ní.
Wọ́n ní mi tí ìrí kìíní tí máa rà ní.
Allah.
Àmọ́ ń lọ gbà láwọn ìlú sí. Ọwọ́ lè gbà láwọn. Ọwọ́ sí mara wọn. Ọ àwọn ẹ ti lọ màmá ẹ sì ta.
Ẹ ta.
Iná àwọn ẹ ti dùn.
Allahu Akbar.
Ẹ dákun jẹ́
وخير أبي.
Ìyá yìí dé tí odò ó gbé kalẹ̀ ń retí àwọn tí ń bọ̀ wá rà. Àfa.
Bàbá.
Ẹ̀yẹ kẹ̀nẹ́kẹ́nẹ́ kankan sáré bọ̀ wá lọ. Àfi rárá Ó sì gbé.
Àfi wì.
Kai.
Ọba gbé kìnìún yà lọ́ba gbé lọ. Ha! Ìyá ìbá kú sẹ́kú. Ha! Àwọn òkú àwọn tí wọ́n promise wọn.
Tí wọ́n
Kìnìún yìí náà mo tún gbà láwìn ni.
Ìwọ́n sì tó ní ọ̀fà ńlẹ̀.
Ha! Ọlọ́run o.
Dákun.
Ó sì lè sọba alábòsí.
Àwọn ẹ̀yọ́ wa jẹ lónìí.
Ìdáwó tirẹ̀ o, àwọn bòlù bòlù lè sì jẹ́. Èyí ṣe ní báyìí. Ní tí mo gbà láwìn. Bàbá yìí.
Bàbá.
Lọ́ba jáde, ọba ló da adájọ́. Adájọ́ wa jẹ́ adájọ́ tí Islam yìí dáadáa. Bàbá adájọ́ ní ìfọ́nà lẹ́jọ́ ọkùnrin abẹ́rẹ́ lọ́wọ́ yìí. Kí ni àbáláwo sí ọlọ́ba dáadáa? Ẹ ẹ̀ mọ́lá sí lọ́wọ́ mọ́ àkúntọ́ Ọlọ́run ṣe kíní kan lónìí kò yé mi.
Náà.
Bàbá ní kí ló ṣẹlẹ̀? Lọ́ba rojọ́. Bàbá ní ha ó ní ntọ́lá fi ṣe ó lè mi náà mà bẹ́ẹ̀. Àmọ́ sọ yẹ pé sọ yẹ pé kọ́dọ̀ mi lọ́wọ́ tó ṣe yíò sí. Tọ́mọ̀ kí mo lọ gbà yí láwìn. Wọ́n promise àwọn ọmọ òkú ọ̀rọ̀ pé wọ́n jẹ kísà ní oúnjẹ lónìí. Kẹ̀nẹ́kẹ́nẹ́ wa gbé lọ, ọlọ́sìn mú wọn.
وخير أبي من يقال له أبونا.
Káyì. Wọ́n tó ń bá pẹ̀lú tí ọba ti dáhùn àbí kò dáhùn síbi tó fẹ́ má rò sódì o.
وشر أبي من يقال له أبوه.
Eléyìí ti bẹ́ẹ̀ ní kọ́gbẹ́ náà.
Náà èmi rè.
Ẹ dákun jàmá. Ibi ẹ ti fà lọ́wọ́ báwọn àwọn arákùnrin mẹ́rin kan bá wọlé.
Náà.
Á nìkú mọ̀ dà. Bàbá ẹ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí ló dé? Ọlọ́dọ̀ sẹ́ni wa ló fò lónìí.
Kai.
Bàbá ẹ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ní ọ̀pá ṣòfò lónìí.
A wà láàrin agbami omi tá à ń bọ̀ wálé náà ní bàbá. Ọkọ̀ ojú omi àmọ́ tó kún lábẹ́ àfikún. Lórí bá ní tutù tutù a sì mọ́ lówẹ́.
La ilaha illallah.
Lẹ́yìn bàbá tó mọ lówẹ́ nìkan tó wà kò tóbi ó nìkan. Láàrin agbami bàbá lọ́lọ́run o. Tọ́ ẹ pé lóòótọ́ lọ́ọ́ bá máa ń sànú ẹni tí bá máa ń sànú èèyàn. Mo tíra ìgbà sànú èèyàn láyé. Ṣàánú mi lónìí. Kó o sì mọ̀ọ́mọ̀ kó o bá rẹ̀ yẹ kẹ́nẹ́kẹ́nẹ́ kan. Kọ́nà gbé tí wọ́n fi dí ọkọ̀ wá káfí mọ́sà gbáko níyà yìí.
Ọkọ̀ wá.
Allah.
Wọ́n ní màbọ́lọ̀ ti gbó ti gbà. Àbá yìí.
Bàbá.
Bàbá yẹ kẹ́nẹ́kẹ́nẹ́ lọ́ba dé. Lọ́ọ́ ti gbèkìní òde wájú sínú ọkọ̀ pẹ́ẹ́. Bàbá bàbá fi dí ibi ọ̀yà làbá ń bọ̀ nìkan tó ọba ṣẹlẹ̀ mọ́ títí àfikúnlẹ̀.
Ibi tó ya.
Àmọ́ sẹ́ wàá lọ́wọ́ tá a gbé wáyé bàbá díríàmù mẹ́wàá mẹ́wàá lọ́nà mẹ́wàá ni.
Allah.
Bàbá díríàmù mẹ́wàá mẹ́wàá lọ́nà mẹ́wàá.
La gbé wáyìí.
Owó ọ̀pẹ́ nù àwa lọ tí a bàbá lọ.
Allahu Akbar.
Wọ́n lọ tán bàbá wa kọjú sí ìyá.
Tọ́ ẹjọ́ tó wá fi sùn.
Ọwọ́ àdìpọ́jù ìyá ti ń rẹ́rìn. Ó lóun ti máa tọ́sẹ̀.
Ó ló ti yé o.
Ẹyẹ kànákànná tó wá gbé kinní rẹ̀ lé.
Lọ́wọ́ ara ògiri lọ́dọ̀ rẹ.
Àwọn tó rán Ọlọ́run tó wá gbé wá ní.
Owó rẹ̀ wọ́n wá san yìí.
Owó rẹ̀ náà tó bá fi àfa yìí.
Bàbá.
Ṣé ètò kó àyè sísọ lè ta ní ìlú tẹ́lẹ̀?
Allahu Akbar.
Gbogbo owó yìí látòkè délẹ̀ ìwọ ló ní.
Allah.
Àfa yìí.
Bàbá.
Bàbá lé ọ láyè kan lọ́wọ́ gbọ́ láyè.
Ọlọ́wọ́ gbà ọ́ láàyè ń bò mí.
Tábà gbàsẹ́ kan lọ́wọ́ rẹ̀ èyí tó láti bá kà láyè mi lọ́wọ́ dà padà.
Ọlọ́wọ́ dà padà fún ọ.
وخير أبي من يقال له أبونا.
Bàbá yìí. Bàbá irú àbí.
وخير أبي.
Ọmọ ìmáàmù wa ní oko ọba níyì.
وخير أبي.
Bàbá kí bàbá rẹ̀ bàbá tábà pè ní bàbá rẹ̀ bàbá rẹ̀.
وخير أبي.
Ah, ìyá rẹ̀ ìyá rẹ̀ ìyá rẹ̀.
وخير أبي.
Bàbá rẹ̀ ọ̀dà jù nígbà fáyì àyè tó jẹ́ bàbá rẹ̀ jù lájẹ́.
من يقال له أبونا.
Ẹni tí gbogbo ayé máa ń pè ní bàbá wa ló gbé.
من يقال له أبونا.
Ọ̀ṣun wà lójú kó gbogbo àwọn olórí ọ̀dọ́ gbádùn wọn lọ bá.
من يقال له أبونا.
Àfa ọjọ́ bàbá rẹ̀ ní.
Ọjọ́ bàbá rẹ̀.
وشر أبي من يقال له أبوه.
Masha.
وشر أبي من يقال له أبوه.
Allah wọ́n ní Wọ́n tó lawọ́.
Ọláhun púpọ̀.
Eré ibú àwọn ti ba tiẹ̀ jẹ́.
Àgbákò àwọn bá tiẹ̀ jẹ́, á tún pàdé ńjọ́ mi bí ẹ bá ṣe pọ́jọ́ lọ.
Bẹ́ẹ̀ni, a máa mú ẹ.
Àwọn kí bàbá wa ni, bàbá wa ni ẹ, bàbá yẹn ya pépà ni o.
Bàbá yíya pépà ni.
Ọ̀yàwó ni o.
Ọ̀ya ọ̀ya.
Wọ́n tó ọba ti ya wọ́n bá ní bàbá wa ní bàbá ta ni bàbá àwọn ọmọ ẹ̀, bàbá àwọn ọmọ ẹ̀ níjọ́. Kò sí tó fi lè máa jẹ́ bàbá àfikọ́ lọ láwọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọlọ́jà sí ibi ayé.
Àmín.
Ọlọ́jà sí tẹ̀lé kìyàmù.
Àmín.
Ìyá ọbẹ̀ pọ́n bàbá rẹ̀, ìwọ tó láhùn.
Tó láhùn. Tó láhùn.
Kàkà kí.
Bàbá o.
Ìyá ọbẹ̀ pọ́n bàbá rẹ̀, ìwọ tó láhùn.
Tó láhùn.
Bọ́láhùn bá jẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó.
Ṣé yóò fún ẹ lówó?
Ìwọ lówó, o tún kọ́lé ọdẹ ètò ló mọ́tò.
Ọdẹ ètò ló mọ́tò.
Kọ̀ wá síbi tó lè dé, wọ́n á sọ̀pà hún dé.
Sọ̀pà hún dé.
Ẹni bá bí àwọn ọlọ́mọ ó ti padà.
Ó ti padà.
Ẹ jẹ́ ká pa àánú pọ̀ bú nítorí.